Mo jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn mí o, Bobrisky bẹ̀bẹ̀ níwájú adájọ́ nígbà tí wọ́n gbé lọ sí ilé-ẹjọ́. Idris Okuneye tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Bobrisky ti sọ nílé-ẹjọ́ pé òun jẹ̀bi ẹ̀sùn tí àjọ EFCC fi kan òun. Ṣáájú ni àjọ EFCC ti kọ́kọ́ fẹ̀sùn kan ọkùnrin tó ń ṣe bí obìnrin náà lẹ́yìn tó tàbùkù owó náírà, èyí tó mú kó dèrò ilé-ẹjọ́. Nígbà tí wọ́n ka ẹ̀sùn rẹ̀ fún ní ilé-ẹjọ́, Bobrisky sọ níwájú adájọ́ pé òun jẹ̀bi ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó rọ̀ mọ́ títàbùkù owó náírà tí wọ́n fi kan òun. Adájọ́ Abímbọ́lá Awógbọ́rọ̀ dá ẹjọ́ méjì lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan ọkùnrin náà nù, èyí tó rọ̀ mọ́ kíkó owó pamọ́ lọ́nà àìtọ́, lẹ́yìn tí agbẹjọ́rò EFCC Suleiman ní kò ṣe bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ka ẹ̀sùn náà fún Idris tí wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó ní òye ẹ̀sùn tí wọ́n fi kàn án àti pé kó fèsì sí i, ó ní bẹ́ẹ̀ ni, mo jẹ̀bi, ṣùgbọ́n mò ń bẹ̀bẹ̀, mo sì ń rọ olúwa mi kó bojú àánú wò mí nítorí pé mo jẹ̀bi ẹ̀sùn náà. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.